Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Di water látijọ́ tán ti ń hó lórí social media pé àwọn ò lọ bẹ̀ ní Monday, àwọn ò lọ mẹ́nìkan jáde, àwọn òun dàtẹ́ rí ẹ́ irú wọn ò ní lè yọjú. Àwọn youth tí ó yẹ pé wọ́n lazy, àwọn hopeless, senseless, valueless, worthless, missionless and visionless youths.
Jẹ́ n béèrè béèrè lábẹ́ rẹ̀ táwọn kan fi tì sí ọ̀dọ̀ àwọn mùsùlùmí pé àtàwọn lọ́ọ̀yà wa àtàwọn àfa wa oníjàgídíjàgan ni wá. Sẹ́yìn tó ṣẹlẹ̀ ń kóòtù yìí náà ju jàgídíjàgan?
Tó bá jẹ́ oníjàgídíjàgan, nígbà tá a ti rí wípé ààyè ti wà láàrin wọn, ó yẹ ká dúró lórí wípé wọn fi mọ̀ ṣọ̀kan, kẹjọ́ sì parí bẹ̀ kán ní kí ìyá máa lọ sátìmọ́lé. Ṣùgbọ́n nítorí pé a fẹ́ràn wípé kí àlàáfíà jọba, a sì ti rí i pé àánú wà lára wa, ti rí wípé body language gbogbo àwọn mùsùlùmí, kódà tó fi dórí àfáà wa Òkútagídí, gbogbo wọn àtàwọn lọ́ọ̀yà, wọ́n fẹ́ kí ìyá ẹ̀ kúrò látìmọ́lé lénìí. Òun la tún ṣe wá ń kọ́ wọn wípé ẹ gba, àwọn lọ́ọ̀yà wa ló tún kọ́ wọn wípé ẹ gbà yọ̀ǹda fún bí ìṣẹ́jú bíi 5, bíi 2, bíi 5, ká fi bọ́ta, kẹ́ ẹ fi lọ yanjú ara yín, kẹ́ ẹ fi wálé, káwọn ìyá ilé kúrò ní àtìmọ́lé lénìí. Eléyìí tọ́ka sí pé àwa mùsùlùmí ẹlẹ́sìn àlàáfíà tó sì fààyè gba àlàáfíà.
Alhamdulilayi, alhamdulilayi, adúpẹ́ fún yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Nísìnyí báyìí tí ń já sí wípé lẹ́yìn ìṣẹ́jú 10 nísìnyí á padà tún gbọ́.
Á padà sínú ilé. Bọ́bá wa jẹ́ wípé láàrin àwọn lọ́ọ̀yà, àwọn ìyá ọlọ́sùn, bí wọ́n bá finú konú tí wọ́n fi mọ̀ ṣọ̀kan, kíyà padà síbi tó ti wá. Ṣùgbọ́n tọ́lọ́run bá bá wọn yanjú ẹ̀ tán lè ráyè, àmọ́ ń tó fa ìjà láàrin wọn, àmọ́ a sì fẹ́ mọ̀ ẹ̀ tó kàn wá ní ẹjọ́ tá a bá wá. Bá bá sì láwọn ṣe tẹ́ ẹjọ́, àwọn ò fẹ́ kíyà kúrò ní àtìmọ́lé, kò sí wàhálà, ọwọ́ wọn náà lọ wà. Ṣùgbọ́n àwa mùsùlùmí, àwa ready fún àlàáfíà.
Naam, salamu alaikum. Ní ìbéèrè tí a tún fẹ́ béèrè, wọ́n ní bàbá ti rí opportunity báyìí àbí ká lò ní bó ti dáa. Òun ni pé ní ọ̀sẹ̀ tó lọ tí àwa kóòtù, àwọn kan ń fi àbùkù kan àwọn àfa wa lérí ọ̀rọ̀ pé sẹ́yìn lẹ́mọ̀ jà fọlọ́run ni, sẹ́yìn lẹ́mọ̀ ẹ̀yin ní pa Ọlọ́run ni, bẹ́ẹ̀ bá ya Kùránì ṣe bí Kùránì Ọlọ́run ni, kì í ṣe Kùránì ti yín. Ẹ dákun, kí ni tí ẹ ní sọ ní ṣókí fún wa lérí ọ̀rọ̀ náà pé ǹjẹ́ mùsùlùmí kan lè gbára ta lérí pé wọ́n fàbùkù kan Ọlọ́run? Ǹjẹ́ mùsùlùmí kan lè fara ta lérí pé wọ́n fàbùkù kan náà Muhammad sallallahu alaihi wa sallam?
Ẹ ṣeun. Tí wọ́n bá fi àbùkù kan Ọlọ́run, tí wọ́n fi àbùkù kan òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam, tó bá jẹ́ pé ìlú tó lófin, á fi tí òfin náà sì jẹ́ mọ́ wípé ìjìyà ti wà fún ẹni tó bá fàbùkù kan Ọlọ́run. Torí àwọn ìlú kan wà, bẹ́ẹ̀ bá ń bú Ọlọ́run látàárọ̀ dalẹ́, ìjọba gan tún lè máa kún yín lọ́wọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe gbogbo ìlú ni wọ́n ti mọ Ọlọ́run. Àwọn ìlú kan wà tí wọ́n mọ Ọlọ́run, tán gbà pé Ọlọ́run ò sí. So tẹ́ bá wá ń bú Ọlọ́run nílùú yẹn, wọ́n máa wò yín wípé ẹni tí ò sí tẹ̀ ń bú. Ní orílẹ̀-èdè Nàìjíríà, àti ìfi gbogbo ara máa ṣe ìdájọ́ ti ṣẹ̀ríà tó jẹ mọ́ ìlànà káfíà jẹ̀yàn lọ́nà kírímínà, ṣùgbọ́n àwọn ètò ṣẹ̀ríà nípa wípé ọkọ àtìyàwó wọ́n fẹ́ túká, tábà wá rẹ́ nìkan sìn tó jó àlùkùránì náà, kí n mú àpẹẹrẹ wá ní case study títa ní Ọlọ́run. Ẹ rí i pé ńgbà tó jó àlùkùránì náà, yàtọ̀ sí pé jó àlùkùránì náà, ọ̀pọ̀lọpọ̀ wa aburú ló ti dánwò tí a sọ̀rọ̀, torí wípé bá a bá gbé lọ ọ̀dọ̀ ìjọba nísìnyí wípé arákùnrin yìí ó jó àlùkùránì náà, ìjọba ó béèrè pé ṣé kùránì lè bàbá yín? Sẹ́yìn lè rà fún un, sójí ní mọ́ṣáláṣí yín? Wọ́n wá jẹ́ pé lọ́nu mọ́ṣáláṣí wa tó lọ jí, kódà kó mọ̀ jóná, yọ jẹ́ ìyá rẹ̀. Ṣùgbọ́n ńgbà tó lè sọ pé owó ara lòún fi rà á, tí ó sì máa mẹ́rin wá pé ṣe báwọn Yorùbá kan náà wà tí àwọn àfáà kan náà wà tá ń jó ẹ̀kú ná, ṣe mọ̀ wípé yóò sọ wípé ò ní freedom láti ṣe tó wù. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ń ṣerú nǹkan báyẹn, Ọlọ́run bá ó lúgọ, yóò máa wò ó ràn ní. Nígbà tó Ọlọ́run bá wá mú, yóò wá kọlu àwọn èèyàn ní kọlu tí yóò wá bọ́ sí abẹ́ òfin tí ìyà ó fi jẹ́.
Allahu Akbar.
Yóò kọlu àwọn èèyàn ní kọlu tí yóò bọ́ sí abẹ́ òfin tí aláṣẹ ó fi fìyà jẹ.
Torí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ tẹ́lẹ̀.
Torí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá sọ pé wọ́n ọmọ yìí àwa ń bú mi, ojú àlùkùránì mi ò ṣe báyìí, ṣùgbọ́n yóò fi kọlu èèyàn, àwọn èèyàn láwàá fìyà jẹ.
Allahu Akbar.
Bọ́bá wa kú, tí ọba wa túbá, yóò ṣẹ̀ wá lọ jẹ̀yà tọ́lọ̀. Bó ṣe rí
Ẹ dákun, èmi ní ìbéèrè kan kalẹ̀ fún yín, yín sì ti ń pè yín látìgbà tẹ́ wà ní hajj. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ nífàání àti gbé kọ́ọ̀lù mi. Tí n bá ti ń ṣe program lọ́wọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa ta ni Ọlọ́run yìí, pé ìwà tí ń wù kò dáa, ń bú Ọlọ́run, ń bú ànábì, àwọn tó wá jẹ́ Christian, wọ́n máa ń allege wa lábẹ́ comment. Kódà ẹlòmíì máa ń kọ́ọ̀lù mi wípé ẹ̀yin náà máa bú Ọlọ́run àwọn ni. Kódà a rí ẹni tó pé ẹ máa ń bú Jésù àwa, kódà wọn láwọn gbọ́ lẹ́nu yín pé ẹ pé Jésù ní olè. Tó fi di mo wá ṣe program ní alẹ́ àná, ọlá pé mi rí yín pé mo ti wá pe ẹnìkan lára àwọn tó jẹ́ mẹ́mbà yín. Àwọn wá ṣàlàyé fún mi lérí ní tó fà tẹ́ fi pé Jésù ní olè. Wọ́n tún wá challenge mi pé ṣé Malam Yusuf gangan ló fún mi ní ló sọ̀rọ̀ fún mi tí mo fi ń jẹ́rìí yín. Ọlọ́run wa ní ká rí yín láàárọ̀ yìí. Ẹ dákun, ní ìṣẹ́jú ṣókí, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi pé Jésù lólè?
Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Bí gbogbo wa ṣe wà yìí, tá a bá gbọ́ tẹ́nìkan bá pariwo lẹ́yìn wa wípé ẹ wo Jésù yẹn o, Ànábì Isa ó lé ní o, gbogbo wa ń tà ń ṣe àfilẹ̀ àkọ́kọ́ wo ẹni yẹn náà. Tá a bá wà pé dákun wá ń bì agbọ́ tó pé Jésù lólè, tá a bá ní ó lé ní, á gbà wípé orí rẹ̀ ti dàrú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Torí pé àwa mùsùlùmí wọn ò ní dákọ̀ Ànábì Isa ká má ṣàdúrà fún. Bíbélì ló pe Jésù lólè.
Allahu Akbar.
Èyí táwa mùsùlùmí wá ń sọ wípé ẹ̀yin Christian, ẹ ṣọ́ra yín. Bẹ́yìn bá lẹ mọ Jésù, tẹ bá lẹ gbé Jésù ga, ẹ gbé Jésù ga, ìwé yín gangan ló ní mú ẹnu àbùkù kan Jésù. Nílẹ̀ Nàìjíríà tá a wà yìí, béèyàn bá park motorcycle machine síta, tẹ ẹ bá ní tẹnìkan bá sọ pé jọ lọ gbé machine yẹn wá, tó bá ní "Ah, táwọn èèyàn bá wá challenge mi kan sọ pé olúwa ní fi ṣe ẹni tó lọ gbé yẹn, ẹ dákun, kí ni tó ṣe?
Ó lè ní.
Ọjà lè ní nílẹ̀ tí Yorùbá yìí, ní Nàìjíríà yìí. Tẹ́ ẹ bá wọnú oko tí ìṣoko yín, tẹ́ ní káwọn ọmọlẹ́yìn máa yàgbàdo, ká máa jàgbàdo, kí ni wọ́n ṣe yìí? Gbogbo ohun tí wọ́n fi kan Jésù yẹn táwa wá ń gbé jáde wípé "Ah, ẹ ṣe wá ní Ànábì Ìsá." Gbogbo mùsùlùmí ayé mọ̀ wípé èmi gẹ́gẹ́ bí olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, wọ́n mọ̀ pé mi lè pe Jésù lólè, kódà mi lè pe Ànábì Musa lólè, kódà àwọn sàbí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a lè pè wọ́n lólè, kódà àwọn bàbá wa nínú ẹ̀sìn, a lè pè wọ́n lólè, kódà ẹni tí ì ṣe mùsùlùmí tá a jọ ń gbélé tí ọ̀jalè, ẹ̀ lè pè lólè. Ẹ wá wò, mo wá ṣe program lánàá, mo lẹ́yìn Christian, ẹ̀yin lẹ tọ́ wa o. Mo wá mú bìkan wá nínú Bíbélì níbi tí Jésù gangan fúnra lára rẹ̀, tí Bíbélì sọ wípé Jésù ń bọ̀ bí olè lóru, Matthew chapter 24 verse 43. Ẹ dákun, béèyàn bá dé bí olè lóru, sọ wá kíyàn ní àbọ̀ wá báyàn ṣe rí. Bíbélì ló sọ, ó ní Jésù ń bọ̀, ó máa dé bí olè lóru. Ta ló pè lólè?
Bíbélì.
Jésù gangan tí wọ́n wá fẹ́ máa gbìjà yìí gangan wá sọ ní John chapter 10 ní verse 8, ó ní ẹ wò mí, gbogbo àwọn tó dé ṣáájú mi, Musa ni o, Ezekiel ni o, Isaiah ni o, ó ní olè àti ọlọ́ṣà ní gbogbo wọn. They are thieves and armed robbers. Ẹ dákun, ta ṣé Bíbélì gan kọ́ ló wá ń ba ayé Jésù jẹ́ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ààyè ní Bíbélì ti mẹ́nu àbùkù kan Jésù. Wọ́n ní Jésù pé màmá rẹ̀ ní arábìnrin yìí. Ọmọ olóríire wo ni ó pè ìyá rẹ̀ ní arábìnrin tínú ìyá rẹ̀ ó dùn? A lè pè ìyá wa ní ìyá mi, màmá mi, mọ́mì, my mother. Kódà kéèyàn wá, kódà èèyàn gbọ́dọ̀ pé ìyá rẹ̀ ní madam, tàbí kéèyàn forúkọ àbúrò rẹ̀ pé ìyá rẹ̀, kéèyàn wá ní woman, arábìnrin yìí. Ọ̀nà méjì ni Jésù ti pè ìyá yẹn bẹ́ẹ̀. Ẹnu àbùkù kan ni Kùránì sì sọ wípé ànábì wa Isa alayhi salatu wa salam, ẹrú sin Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni, kò yájú sí ìyá rẹ̀ rí. So gbogbo eléyìí táwọn ń kó jáde yìí, ó wá ta wọn lára pé ah, nǹkan tọkùnrin tí kìíní bá fi lè wà established, ǹjẹ́ ò ti dáràn báyìí? Wọ́n wá ní já máa pariwo pé ó pe Jésù lólè, ó pe Jésù lólè. Wọ́n mọ̀ pé ò lè possible. Àwọn Christian tán wá ń sọ fún àánú àwọn tí wọ́n padà ń gba Islam, àwọn náà wá ń pè wá lórí fóònù pé malam, àwọn èèyàn wa, pásítọ̀ wa, wọ́n fẹ́ báyìí lórúkọ jẹ́, sáwo ò ti gbọ́n ni, a ti rí pé ìwé wa gan ló pe Jésù lólè, ẹ̀yin mùsùlùmí lẹ correct. Ọkùnrin tó dó, ọkùnrin tẹ̀lé wájú yìí, Christian ni, òun náà di mùsùlùmí ni. Àjọṣe program lánàá ni tó náà sì ní àwọn ẹ̀rí tó dájú wípé Bíbélì gan ní fi àbùkù kan Jésù. Kọ́lọ́n ọba náà lánàá àná kó mọ̀jà mẹ́nu àbùkù àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Fẹ́yìn tẹ́ máa tún sọ pé Mọ́làmù Yusuf Adépọ̀jù ń wẹ̀yàn sí Ìsìlámù, àwọn tó wẹ̀ láti jó ní àárí wọn àrí ọ̀kan tó la tún rí yìí o, ọ̀kan tó la tún rí yìí o.
Wọn stage yẹ o, stage manage kọ́ o.
Ọkùnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ Gideon ni, ó wá gba Islam, ó lóun máa jẹ́ Yusuf.
Ṣé wọ́n fowó tàn yín?
2017 ló náà lọ Mákà.
Orúkọ mi tẹ́lẹ̀ ni Gideon, tí mo wá láti ìjọ Onírètí Bíbọ̀ Jésù tó ń pè ní Seventh Day Adventist Church. Mo dẹ̀ gba Islam ní year 2011, tí mo dẹ̀ change sí Yusuf.
Alhamdulillah. Ẹ ṣeun gan, a dúpẹ́ fún yín pẹ̀lú ògo Ọlọ́run tí ibi tí àríbá dé náà ni wọ́n ti fẹ́ wọlé ẹjọ́ padà. Náà.
Fọ́nrán kan jáde ń jẹta, obìnrin kan ló jáde, ó ní àwọn ìmáàmù mẹ́ta kan ń bẹ tí òun bá wọn gbé ìpèsè.
Kí wọ́n tó di.
Ó ti kọjá àjẹta, nínú ti pẹ́, nínú ti pẹ́.
Irọ́.
Ó ti pẹ́, àlè kò sẹ́ni tó lè dáhùn rẹ̀ bí ìyá yẹn náà ni ó wàá dáhùn kan ara rẹ̀.
Ẹ̀wọ̀n kí ni ìgbésẹ̀ àwọn mùsùlùmí lérí ìyá wọn?
Ohun ẹja máa wòran, àìsọ eléyìí síta, ọ̀rọ̀ abẹ́lẹ̀ nù.
Inshallah, tábà tó ti ìmọ̀ ní méjì, tábà ti jáde, a máa tún pàdé ọmọdé, a sì tún máa pàdé àwọn àfáà.
Alágbà àgbà tí ìsọwọ́ tí wọ́n nìkan tó pọ̀ wọ gbogbo ìlú yìí ni. So àmẹ́yìn tí ẹ bá ṣe pé ìkórìíra ìlú yìí ló wà lẹ́mìí yín, Ọlọ́run ó fi rí jìn yín o. Orí mọ̀ èmi máa pé ọ̀rọ̀ ẹ̀sìn náà kó tó báyìí ju pé kí ló dé sí Ìlọrin nìkan ni, sí Ìlọrin nìkan ni. Ẹ̀sìn kí bó ṣe pé sí Ìlọrin nìkan ni. Omi tí wọ́n fi tẹ̀lú yìí, omi Ọlọ́run àtànẹ́bì ni, ẹ má bínú. Bí ó sì ṣe máa rí lọ́nu, bẹ́ẹ̀ jà, bẹ́ẹ̀ ṣe wàhálà, bẹ́ẹ̀ ṣe fìtínà, bí ó ṣe máa rí lọ́nu, torí pé ìlú yìí ò ní nǹkan kan míì tí wọ́n ń jà fún ju Islam lọ. Wọn ò dẹ̀ ní nǹkan míì tí wọ́n ń ṣe ju Islam lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n ń sọ pé wọ́n ní òjé wọn ó ṣe ìṣẹ̀ṣe, wọn òjé wọn ṣé wọ́n ti ṣe rí Ìlọrin ni. Ìtẹ̀ bá jẹ́ ká bí wọ́n nù pé ṣé ìṣẹ̀ṣe ti wá ńlọrin rí? Ìjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n gbégún ńlọrin rí láti bí 200 years? Tọ́lá lómi náà ń bínú pé àjò ní Ìlọrin dé 200 years, kìnnì kan wọ́n ti ṣe nǹkan, ṣé ń tá a rí ṣe ní bí yín nú ni a máa rí ṣe lọ ní. Ẹ máa pé Alukurani wọ́n fi pilẹ̀ lù yìí, àsálàtù wọ́n fi pilẹ̀ lù yìí, so àwọn ìbẹ̀rù Ọlọ́run wọ́n fi pilẹ̀ lù yìí. So izan gbogbo táwọn ti fi Ọlọ́run pilẹ̀ yóò máa lọ ni. Alukurani náà sọ pé wàlà akibatun lil muttaqin, àwọn tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run pilẹ̀ lù àwọn ni wọ́n máa bẹ. So kò jọ nǹkan kan, ẹ má wulẹ̀ bínú. Tá bá wà nílẹ̀ Yorùbá, aláàárẹ̀ ṣe ìṣe Yorùbá, a lè wá ń bi ilẹ̀ ẹbẹ̀. Àwọn tẹ́sí wà nù lù yìí wọ́n pọ̀, ilẹ̀ Bàrùbá, Tápà, Fúlàní, Haúsá, á pọ̀. Lóde tẹ́ fẹ́ para yín lérí ẹ, wọ́n máa sọ pé àwọn Yorùbá, kí ni tí yín pẹ̀lú ìlú tiwa sáwádà sí ìlú yìí? Ó kì í kẹ́tẹ́ ń bínú sí nísìnyí. Bàbá ọba Ìlọrin ṣé wallahu yasimuka
la ta'budaka wala haula.
Àwọn kóòtù ò ní bínú ní bá a ṣe pariwo ni ọba tiwa máa ń jọ wá lójú, máa ń jọ wá lójú gan ni. Ẹ wá sọ ẹnìkan nínú wa tó bá lu kan jà tó bú ọba bẹ̀ nínú àwọn àfọ̀húnwàsí, ẹ lè rí. Kéé pé torí pé wọ́n jẹ́ oníṣẹ̀ṣe o, anybody tó bá fẹnu kan ọba àlú yìí àbí tó fẹnu kan àwọn àgbàlagbà àlú yìí yóò jìyà, yóò sì jẹ̀wé ya. Kìí ṣe pé ó lè jẹ́ mùsùlùmí, ó jẹ́ mùsùlùmí kò kàn wá. Àlùkùránì kankan ò sọ pé kò bó kọ wa jẹ́ ká máa wọ̀ ọ́. So kò wá mí ní pé bóyá torí pé a ti wá jẹ́ ni tó ṣe jẹ́jẹ́ kẹ́ máa wá wò pé ẹ kàn máa tẹ̀ wá lérí mọ́lẹ̀, ẹ kàn máa ṣe tó wù yín. Àbẹ́ nìkan kan jà, àmọ́ ẹ respect ìlú yìí, ẹ respect àwọn àgbàlagbà wa, ẹ respect àwọn tí wọ́n bí wa. Ọ̀tọ̀ sì léébú, ọ̀tọ̀ ní balùkọ jẹ́. Ẹ sọ ẹni tá a bú rí, ẹ sọ àgbàlagbà kan, àbẹ́ ẹ sọ àgbàlagbà kan tá a kàn déédéé. Ẹ wo iye irọ́ tẹ́ pa yìí láti ibi tó ti bẹ̀rẹ̀, láti ibi tìyẹ́ Ọ̀ṣun tòní, irọ́ ni.
Wọ́n ń pè wá ní oníjàgídíjàgan, wọn ò sì jánu nínú ìmọ̀ pè wá ní ẹlẹ́sìn jàgídíjàgan.
Síbẹ̀ yìí náà rí gbogbo ọ̀rọ̀ táwọn sọ yìí nísìnyí, ó jọrọ̀ jàgídíjàgan torí wípé wọ́n hate wa ni. Àwọn gẹ́mọ̀ pé Islam lẹ̀sìn tó rọrùn jù. Tó bẹ́ẹ̀ pé ẹ̀sìn míì ni wọ́n purọ́ mọ́ báyìí, tá à ń bẹ̀bẹ̀ fún pé ẹ jẹ́ wọn bẹ́ẹ̀lì, wọ́n nìkan nìyẹn máa lọ kú sọ́rọ́ sẹ́wọ̀n ni. Àwọn torí pé Islam àti Ìlọrin á wà peaceful, á fẹ́ wàhálà, àìfẹ́ wàhálà náà lọ́jọ́ máa jẹ ojú wa mọ́lẹ̀ pé Ìlọrin tá a bá ti ṣe báyìí ó ti tán náà nù. Naam.
Ẹ jẹ́ kó yí àwọn èèyàn sí pé kóòtù tá a wà yìí, ẹ wà nínú kóòtù gangan. Ẹ wá lókùúta bàbá òkúta gidi gangan, wọ́n ń bẹ̀bẹ̀ fún ya yìí.
Ah, Bàbá òkúta gidi ti bẹ̀bẹ̀ fún ya inú kóòtù la wà.
Wọ́n ti wí.
Ẹnu kí wọn ò rí tó yẹ kí wọ́n fi kalẹ̀, ẹni tó yẹ kí wọ́n rí ló dá ya ìdú ìyá Yorùbá ti lọ. Torí pé ẹnu tẹ ẹnu àánú ṣe gbogbo kálukú, àánú ṣe bàbá òkúta gidi ń ṣe gbogbo àwa tá a jẹ́ Ìlọrin. Ìyá yẹn náà ń banújẹ́, àwọn ọmọ rẹ̀ náà ń banújẹ́, kò sí ní afẹ́ fi banújẹ́ wọn ṣe. Ṣẹ́gẹ́tà ẹni sẹ́. Jàmá mọ́ṣáláṣí tó wà ní ọmọ ìyá náà tó sì máa ń kírun dáadáa.
Bàbá, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn púpọ̀. Ṣé kóòtù ti bẹ̀rẹ̀ padà? Káwọn èèyàn tó padà máa wo ibo ni ọ̀rọ̀ náà já sí, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run ibi tí ó rọrùn
Náà ni ó jẹ́ àṣẹ. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Kalẹ̀ kì í sì ṣe pé bóyá torí àwọn ẹlẹ́bọ la fi fẹ́ fìyà yẹn ṣe.
Kì í ṣe torí wọn o.
Ẹnìkan ò sì halẹ̀ mọ́ wa lọ.
Ẹnìkan kò Kọ́dẹ̀ rò kì í ṣe pé wọ́n kẹ̀kẹ́ akẹ́fẹ́ fílẹ̀ torí wípé a máa ń ṣe ìdẹ̀kùn fún yàn. Ìlọrin yìí sì fẹ́ wàhálà ó tán. So àwọn ọmọ ìyá yẹn náà sì bẹ̀bẹ̀, wọ́n jáde. Kí la tún fẹ́? Ọ̀pọ̀lọpọ̀ tá à ń sọ yìí náà tí ó fi di pé wàhálà ń pọ̀ ni pé ẹ dúró lérí ẹbí, ẹ sì tún sọ pé ẹ jẹ̀bi ànígbà.
Tó bá yára pé ti lọ́ọ̀yà bá ní aláwọn lọ́ọ̀yà tó múnádóko ńlọrin.
Gbogbo tí jẹ́ Gbogbo tí ń jẹ́ Muslim lọ́ọ̀yà wa pátá, lọ́ọ̀yà wa ni wọn.
Ìwọ̀n bà wá lẹ́rù. Ìwọ̀n bà wá lẹ́rù.
Kò wá sí, kò sí ọmọ àlè nù lọrin, kò sì sún tọ́ ẹ pé ìwé wọn rò pé àkàwé ni mo sọ ní rédíò ìjẹta. Sáwọn agan ló pọ̀ jù ní sẹ́lẹ̀ ìwọ àwọn sáà.
Ìlọrin ní tiẹ̀ ń produce lọ́ọ̀yà ju gbogbo Nàìjíríà.
Àwa là ń produce sáà jù. So ẹ̀rù bà wá, kì í pé ọ̀rọ̀ pé kinní kankan àákàn wo yìí pé àfẹ́ wàhálà. Tẹ́ bá ti lè kábàyàn gbé, ẹni tí ń bá lọrin gbé ju bàbá yà sìn, àwọn ni wọ́n ń gbádùn jù.
Tó bá jẹ́ tológun, tológun ni.
Ó lè jẹ́ Christian, ó lè jẹ́ oníṣẹ̀ṣe, torí pé Ìlọrin máa ń fara gbàyàn, wọn ì fẹ́ báyàn jà, wọn ì fẹ́ báyàn ṣe wàhálà kankan, wọ́n máa ń ṣe dẹ́kun fún yàn.
Kálukú wọn ti kọ́lé lọ.
So kálukú ti kọ́lé lọ, kálukú ṣe gbogbo nǹkan.
Ẹ ti parí ọ̀rọ̀ sẹ́yìn ní tẹ́ ẹ parí ni pé wọ́n ń bínú Ìlọrin lérí tọ́lọ̀ yọ èèyàn gíga gíga.
Wọ́n ń bínú Ìlọrin.
Bẹ́ẹ̀ bá lọ wọ̀rọ̀ Mr. Sowore, tọ́ ẹ bá wò kalẹ̀, ẹ rí i pé Ìlọrin ni wọ́n bí gbogbo ẹni tó bá gá Ìlọrin wọ́n fèsì ọba, wọ́n fèsì olóṣèlú, wọ́n sáfẹ́ kàkà á sì máa ga náà ni.
Bínú ni Islam.
Subhana rabbika.
Kú ṣe láàyè lọ́tẹ̀ lọ́rin ńgbọ́ lóun bá mọ́jọ́ wá, ẹ máa gbọ́ ìtàn lọ́rin lẹ́kùnrẹ́rẹ́ tá a máa post ẹ̀ sí inshallah. Ẹ̀yin wọ gan tó ń sọ̀rọ̀ náà kú yànjú, gbogbo ògbà la ń rí ọ. Ọlọ́run ní yẹ̀yẹ́ rẹ̀, Ọlọ́run wọlé yìí tẹ̀ ń sí yóò kẹ́ bàbá wa ní Sàkámà, bàbá wa Muhammadu Awal àdúrà mi gbà, àti bàbá wa bàbá dáadáa olóko tí ń bá wọn jókòó Abubakar, ọlọ́mọsàbà kẹ́ wọn, àti Amadu ọmọ àkókòrò àti gbogbo orú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́mọkẹ́yìn ara wa síra wa. Ọgbọ́n tí wọ́n ń dá ní ìsìn, ẹ ṣọ́ra gbogbo ẹ̀yin ọmọ wa nílọrin àtẹ̀yin bàbá. Wọ́n gbé ẹlẹ́hà kan níjẹ̀rin. Nígbà wọ́n gbé ẹlẹ́hà yìí, wọ́n bọ́ ọ́lẹ̀ ń hòhò ọmọlúàbí, wọ́n sì dùnbú ọmọ ọwọ́ rẹ̀. Wọ́n wá sẹ́ǹdì fọ́tò ẹ̀ jáde sí ọkọ rẹ̀ ní hòhò tí ò sí pátá ní obìnrin. Wọ́n wá ọkọ wa ń béèrè pé kí ni wọ́n gbà, kò mọ̀ pé wọ́n ti pọ̀ mọ́. Wọ́n láwọn ọgbà nǹkan kan táwọn nígbà náà ni àwọn gbà yìí ń fi jẹ́ pé àwọn aláṣìṣe yìí náà ní ń dá wàhálà yìí lẹ̀. Ọlọ́run ṣamọ̀nà wa. Ìyókù á máa sọ ń gbọ̀ báyà ní tá à ń fi ń jà àìfi hàn ẹni. Ọlọ́run dùn ó ti wà. Bàbá wa bá lọ́rin, Ọlọ́run jẹ́ mi rè ogun má yẹ̀yẹ́ mi à fún wa. Subhana rabbika.
Orúkọ mi òun ni Abdulkadri Adémọ́lá Abọ́lájí Àjàsá.
A rí pé adájọ́ ti sọ àwọn ọ̀rọ̀ kan, tá a sì rí pé wọ́n kó àwọn ìyá Ọ̀ṣun àti Ọbalówù mechanic, a rí pé wọ́n kó wọn jáde kúrò nínú kóòtù. Kí ni nǹkan tí ń ṣẹlẹ̀?
N tí ó ṣẹlẹ̀ ni pé ní àárọ̀ yìí, ìgbà tá a kọ́kọ́ dé sí kóòtù láàárọ̀ yìí, tí kóòtù jókòó tí wọ́n pe case wa, a discover, ilé ẹjọ́ discover, adájọ́ discover pé nínú fáìlì ilé ẹjọ́, àwọn application méjì ló wà níbẹ̀, motion méjì tó jẹ́ bail motion, application fún bail àwọn defendants, ó wá jẹ́ méjì tó jẹ́ pé different lawyer ló fáìlì méjèèjì. So ìgbà tó rọ̀ dẹ̀ ti rí báyẹn, as a matter of law, àwọn application méjèèjì ò lè fly lẹ́ simultaneously. So it is best for court láti direct wọn pé kí wọ́n withdraw ọyọ kan so that àbí kan consolidate méjèèjì papọ̀. So ìgbà tí kóòtù wá béèrè pé ok, application méjèèjì yìí, ẹni tó file àkọ́kọ́ òun dà? A discover pé lọ́ọ̀yà tó file àkọ́kọ́ kò sí ní around. Application tí lọ́ọ̀yà yẹn àkọ́kọ́ yẹn dẹ̀ file, òun ọjọ́ tí wọ́n file ẹ̀ òun ni on the 2nd of August. The second one tí àwọn lọ́ọ̀yà méjèèjì tí wọ́n wá represent àwọn defendant táwọn wà lórí ìjókòó, òun wọ́n file ẹ̀ ní on the 8th of August. Ṣáàdẹ̀mọ̀ nínú òfin pé when two equity clashes, the first in time will prevail. So ó ti wá di pé ìsídà kan fọwọ́ mú kan kan jù kan lẹ̀. So tí wọ́n bá àwọn lọ́ọ̀yà kan bá náà fẹ́ withdraw èyí tí ó jẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ file ní on the second yẹn, Kò lè ṣeé ṣe látara pé lọ́ọ̀yà tí ó file ẹ̀ gangan, òun ló ní agbára àti ẹ̀tọ́ lábẹ́ òfin láti inú òun withdraw application òun, and kò dẹ̀ sí any proof or any evidence before the court, bóyá lẹ́tà ni àbí nǹkan kan, pé ẹni yẹn ti withdraw application yẹn. So for that reason, kóòtù nídìí àti wò ó pé tó kí la fẹ́ ṣe in the circumstance. Kóòtù bí wọ́n pé tó kí ni ká ṣe. Àwọn counsel, àwọn ọ̀gá wa US Imam, àwọn náà ṣàdá sí pé tó in the circumstance, kì í ṣe problem complainant, gbé problem àwọn defendant ni, they should be able to settle it themselves. So nígbà tó rí bẹ́ẹ̀, àwa bíńdà pé àwa náà fẹ́ peace, a dẹ̀ fẹ́ kí kóòtù fi Ìyá Ọ̀ṣun àti ẹnì kejì kalẹ̀ lẹ́nu. Àwa lọ́ọ̀yà complainant Òkútagídí gan la hit àwọn lọ́ọ̀yà ti bí pé ẹ sọ fún kóòtù pé kán bá yín stand down case yìí, kẹ́ fi rí opportunity àti pé lọ́ọ̀yà tí ó file ìtàkọ́kọ́ tó fẹ́ dá wàhálà kalẹ̀, because tá a bá rí yẹn yanjú, wọn ó dá wọn padà sí prison, á tún mú date míì ni. Ṣùgbọ́n la pé ẹ̀bẹ̀ tó ti pọ̀ tí bàbá wa Òkútagídí dẹ̀ náà, àwọn ti yọ́nú sí wọn, àwọn ti foríjì wọn, wípé ká jẹ́ kí peace reign. That is why táwa náà fi wò ó pé ọ̀nà tá a tún lè gbé gbà wà, àfi wá tètè sọ fáwọn lọ́ọ̀yà àwọn Ìyá Ọ̀ṣun pé ẹ sọ fún ilé ẹjọ́ pé kán stand down case yìí. Òun ni kóòtù fi wá stand down case nígbà tán make application yẹn. Kóòtù wá stand down case ní exactly 10:15 ní kóòtù stand down case yẹn. Kóòtù dẹ̀ resume ní exactly 11:20. Ìgbà tí kóòtù resume.